Sí nílé ọmọ wọn níjogún ẹ̀bù o. Orí mi orí máma jẹ́ rí dààmú láyé. Ìṣẹ̀dá orí mi mo bẹ̀ ọ́, máa fọmọ pọ́n mi lójú o. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé.
Aditun ní gẹṣin, àjànà ní gbọ̀fọ̀n. Mo fi ti gbó fún igbó, igbó palọ́lọ́. Mo fi tòkè fókè, òkè mi sẹ́yìn. Mo fi tọ̀dọ̀ fọ́dàn, ọ̀dọ́ mi wórówóró wórówóró. Wúlúwúlú mọ eye, wùlúwùlú mọ eye, ìgbẹ̀yìn níbẹ̀ lẹ́sẹ̀ àgbò. Onígbaṣọ ní fìrègbè jẹun. Adé fún ẹ̀wí ayé tó bù fẹ́ gbà ọ̀run. Ẹ̀wí ayé là pawó, ẹ̀gbà ọ̀run là pọ̀ Ọ̀rúnmìlà. Bá a bá pe fá, ifá jẹ́, bá a pògún adáhùn, bá a pe ṣọ̀gbọ́n afọ́ná. Lónìí mo pe ọlẹ̀ ẹnu olórí kó bẹ̀rẹ̀ sí ní sọmọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní mú jẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní mú jẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní mú jẹ. Lẹ́ẹ̀ni yìí mo pọ̀ lẹ́nu olórí kó bẹ̀rẹ̀ sí ní sọmọ, kó bẹ̀rẹ̀ sí ní sọmọ, kó bẹ̀rẹ̀ sí ní sọmọ. Ìmọ̀ríkì ní ṣàwò mọ́ríkì, ìmọ̀ríkì ní ṣàwò mọ́ríkì, ìmọ̀ríkì mọ́mọ́mọ́. Adíá fún olórí nígbà tó ń ṣèpèrè ọmọ. Ó lóun fẹ́ máa bí lógúnlógún, òun fẹ́ máa bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo wá pọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà níta ni kóun ràn lọ́wọ́. Mo ní ẹ wá ràn olórí lọ́wọ́ o, nítorí mo fẹ́ kán máa bí lógúnlógún, kán máa bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bá a bá paná ẹ̀ṣọ́ là ṣe sínú ilé àjà tí ò lọ́mọ nú òdó ló ṣàlóhùn. Àjà tèmi lọ́mọ nú báyìí, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn. Kó bẹ̀rẹ̀ sí ní bí lógún, kó bẹ̀rẹ̀ sí ní bí lọ́gbọ̀nlọ́gbọ̀n. Kó rí bẹ́ẹ̀ kó ẹ mú jẹ, ẹ mú jẹ, ẹ mú jẹ olórí. Ẹ mú jẹ, ẹ mú jẹ. Àṣẹ ń lẹ jẹun. Ọlẹ ọmọ ti bẹ̀rẹ̀ sí ní sọnù. Kábíyèsí, ẹ wò mí, mo fi ń dá yín lójú ni, nítorí bó oògùn ẹni bá dá ní lójú, àmọ́ fi ń gbáyà. Ìta ṣe lálẹ́ yìí, ẹ̀wí ayé ti rí ẹgbà ọ̀hún di dandan kó gbà. Ní báyìí ọlẹ̀ ó sọnù olórí. Ní báyìí ẹ gbọ́dọ̀ jẹ́ kí ojúkójú kan kó tún rí yín tílẹ̀ ó fi mọ́ ọ. Irọ́, ẹ̀yin méjèèjì ni o, nítorí bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì arìn wàṣàwàṣà, bí bàjẹ́ bá di méjì ìgbà náà là á dọlọ́mọ. Ẹ̀yin méjèèjì, ojú kankan ò gbọ́dọ̀ rí yín tílẹ̀ ó fi mọ́. Mo sì nígbàgbọ́ pé lẹ́yìn oorun tẹ́jọ fẹ́ sùn lálẹ́ yìí, dídùn lọ́sàn ó so. Ẹ̀yìn mi làwọn òní nípa ìfúnni Elédùmarè ẹ̀ bí ó ti rí nu. Ìlọsọ̀ọ́sọ ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgbọ́ ọmọlé lọ́lé aládìí o.
Orí jọ̀wọ́. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bíná bá kú àfẹ́.
Kábíyèsí o.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Kábíyèsí, iṣẹ́ tẹ́ rán èmi àti ìyálòde wípé ká lọ bá ìdílé Ayélára.
Rántí.
Kábíyèsí, wọ́n kọ̀ jálẹ̀, wọ́n náwọn ò gbà o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, wọ́n láwọn làwọn ní ilẹ̀ àwọn, àwọn ò dẹ̀ lè filẹ̀ láéláé.
Irú rádaràda wo nù? Nígbà tí àgbọn ń sẹ́, tí kàǹdù ń sẹ́, ojú olóko sì rí kàǹdù kàǹdù yìí. Nígbà ìdílé Ayélára ti sọ pé àwọn ò lè filẹ̀ lẹ̀, tídílé tó yàn lọ́wọ́ ò lè filẹ̀ lẹ̀. Ẹ kábíyèsí, ẹja gbégbèsè gbàdàn, ẹja gbégbèsè.
Ẹ̀yin ìlú wòye.
Kábíyèsí.
Yóò dà fún ara yóò lè ẹ̀ ní bàjẹ́. Ẹ wo, àṣẹ ni ẹ jẹ́ apá.
Àṣẹ ló bá ń pa.
Ọba kan ìdábàá.
Láti sìn ín lọ, àtìdílé kínní àtìdílé kejì, ẹnìkankan nu wọn ò gbọ́dọ̀ dórí ilẹ̀ yẹn mọ́ títí tá fi parí ìwádìí.
Àṣẹ́gun. Àṣẹ́gun. Kábíyèsí. Àṣẹ́gun. Àṣẹ́gun.
Ẹ láfikún, ẹ wá jẹ́ kí aṣojú ìdílé kínní àtàṣojú ìdílé kejì kún orí wa láàfin, a fẹ́ bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí o.
Ṣùgbọ́n kábíyèsí. Ẹ má bínú bàbá o, a máa gbọ́ wọn kan lórí àsọtì ọ̀rọ̀ wa tẹ́lẹ̀.
Èwo ń bẹ?
Kábíyèsí, àsọ ti ọ̀rọ̀ ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà tó tó ṣe bí òwe kábíyèsí tó tó.
Tọlọ́mọdé. Ìgbésẹ̀ lọ lórí ẹ̀.
Bọ́lọ́dì òkùnkùn sí nílé, ọmọ níjogún ẹ̀bù o. Orí mama jẹ́ rí dààmú láyé. Ìṣẹ̀dá orí mi mo bẹ̀ ọ́,
Àyà.
Olórí ló kábíyèsí.
Ah, olórí. Wọlé dáhùn. Báwo? Ojú tí mo wò yìí, ẹ ń kọrin lọ́ba kan, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí. Mo tún ti rí o. Mo ti rí o. Mo ti rí.
Ó tún ti rí.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Hello? Arínájà. Olórí náà tó ti rí nǹkan àlejò. I'm telling you. Yes.
Kábíyèsí, you are very okay. Olórí náà wà 100% okay. There is nothing wrong with both of you.
Afọlábí.
Your Majesty.
Kábíyèsí, you're very okay. Olórí too is very okay. You've been telling me this for more than 20 times now. Yet, Afọlábí, there is no child. I'm not happy.
Kábíyèsí.
Yes.
I am a specialist and I know what I'm saying. Tẹ́ bá lọ sí another hospital, anywhere, they will tell you the same thing.
Afọlábí.
Your Majesty.
No. I'm a man. A strong man. In fact, orí ẹ̀gbọ́n ló jẹ́ kí n dá wá tí mi ò ṣe mú lórí dání. Tell me the bitter truth. However bitter, Afọlábí, I will swallow it. What is the true situation?
Ẹ jẹ́ ká dúró dàsìkò Ọlọ́run. Kò sí nǹkan tó ṣe kábíyèsí. Àwọn oògùn tí máa ń fún yín, mo máa kó fún yín báyìí. Ẹ wá fún olórí ibi tí wọn. Ẹ̀yin náà máa lo tiyín lóòrèkóòrè. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe ìyanu.
Ìgbín tẹnumọ́gi ogun. Kábíyèsí, bá a bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni a máa fi lélẹ̀.
Ìtumọ̀.
Kábíyèsí, ṣe fẹ́ gbọ́? Ifá ń jẹ́ kó yé mi wípé kò sí ọmọ láàárín ẹ̀yin méjèèjì, àkọmọmọ yín.
Ìyá Ifá, kò sí ọmọ láàárín èmi àti olórí. What's that?
Ifá ló sọ bẹ́ẹ̀. Èmi àjíjẹ́ ìwé awolé alára jíjàjà bí ògùn awo òde ìjérò, bí pẹlẹbẹ náà ni ẹ máa fi lélẹ̀.
Àbíyèsí o. Ẹ ká sọ. Ẹ má bínú pé mo disturb yín. Ẹ máa ń tẹ send sí mi yìí. Ẹ lẹ sọ pé gbogbo nǹkan tó bá sọ kí n gbàgbọ́. Pé ó gbóná gan. Èmi ò kò lè sọ̀rọ̀ kí n má bàa bẹ́ẹ̀.
Burú kábíyèsí, tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, èmi á tún pè yín sá. Ẹ máa pè yín padà.
Kábíyèsí o, kábíyèsí o. Tẹ́ ẹ rí. Ká máa ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, níbi pẹlẹbẹ náà ni wọ́n máa fi lélẹ̀. Kábíyèsí, ṣe é fẹ́ gbọ́? Kẹ́ ẹ bẹ̀rẹ̀ tí ní jẹ àṣejẹ láti òní títí dé pọ́dún 3, kẹ́ ẹ máa sín gbẹ́rẹ́, kẹ́ ẹ máa gbẹ́bọ lóríṣiríṣi. Ṣé ẹ fẹ́ gbọ́? Láàárín ẹ̀yin àti olórí, a ò kọ́ ọmọ mọ́ yín.
Ifá.
Bẹ́ẹ̀ni, Ifá ló sọ bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ sì lè bímọ, ọmọ sì lè pọ̀ láàfin yìí yanturu, torí wọ́n ní ọ̀pọ̀ aṣọ, ọ̀pọ̀ ẹ̀wù lọ́rùn ọ̀pẹ, ọ̀pọ̀ ọmọ ní aládé.
Lọ́nà òní.
Kábíyèsí, tẹ́ ẹ bá bá obìnrin míì lájọṣepọ̀ lónìí, ó dá mi lójú pé kó tó tó oṣù 9 àbí níwòye oṣù 9, wọ́n jó, wọ́n bá yín yọ̀ láàfin yìí, wọ́n á kí yín kú ewu ọmọ. Bólórí náà bá bá ọkùnrin míì pàdé tọ́jọ́ lájọṣepọ̀, olórí náà bímọ. Àmọ́ láàárín ẹ̀yin méjèèjì, a ò kọ́mọ sáàrin yín. Bẹ́ẹ̀ ni, a kọ́mọ sáàrin ẹ̀yin méjèèjì.
Ìṣẹ̀dá orí mi mo bẹ̀ ọ́, máa fọmọ pọ́n mi lójú. Yé orí mi ò, máa má jẹ́ rí dààmú láyé. Ìgbà mẹ́ta
Olórí, ọ̀la, ṣé kò sí?
Kábíyèsí, gbogbo nǹkan tí ẹ̀yin àtàwọn sọ pátá ni mo gbọ́. Mi ò gbọ́ kankan kù bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ jọ̀ọ́, níwọ̀n bàbà tí àwọn ti jẹ́ ká mọ̀ wípé àjẹra wa lọ́mọ, àwọn méjèèjì ti dàgbà, ṣùgbọ́n tí yín tún yìí sàn ju tèmi lọ. Ẹ jọ̀ọ́, báwo ṣe wí yẹn, ẹ fẹ́ yàwó kó bímọ fún yín, mi fẹ́ kẹ́ káàkó. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Kábíyèsí, mo fẹ́ kẹ́ wọ́pọ̀ ẹ wọ́bìnrin fẹ́ kẹ́ bá lè lọ́mọ láyé, mo fẹ́ kẹ́ káàkó.
Olórí.
Kábíyèsí.
Sórí ìfẹ́, ìdùnnú àtayọ̀ tó exist láàrin àwa méjèèjì, ó ti tẹ́ mi lọ́rùn. Bóyá a bímọ fúnra wa o, àbí a bímọ fúnra wa o, mi ò ní ìdẹ. I love you and that is what matters. Okay?
Kábíyèsí, tẹ́ bá bímọ mi náà ni mo bí, mi fẹ́ kẹ́ káàkó, ẹ jọ̀ọ́.
Lórí ọ lórí olùtẹ́mi lọ́rùn, bá bímọ bá bímọ, ìfẹ́ tó wà láàrin wa ó ti tẹ́ mi lọ́rùn, ó tó mi. Okay? All right? Forget it.
Báwo ni? Mo ti wà okay. Okay.
Ẹ má bínú sọ̀rọ̀, òfin náà fi wá ní wípé gbogbo wọn tó bá wọnú palace níbí la gbọ́dọ̀ ṣe lálejò. Tí kábíyèsí bá dẹ̀ débi tọ́rí pa ṣe yí lálejò, kábíyèsí máa bínú. So ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ kán lọ gẹ̀ẹ́tì ẹ̀ fún sà.
Ẹ̀yin ẹ má worry. Tí n bá nídìí nǹkan fúnra mi ni máa pè é tẹ́ máa mú wá fún mi. Bẹ́ẹ̀ ni. Ó ṣe, thank you very much. Ojú tí ẹ máa gbọ́ kẹ́.
Ẹ kú jókòó sà.
Ìyàwó ẹ kọ́.
Màtí nìyàwó lọ́wọ́ ṣe sà.
Bó ṣe tó yìí.
Kábíyèsí o.
Ọmọọba.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ọmọọba.
Kábíyèsí o.
Ọmọọba.
Kábíyèsí o. Ẹ rà sà. Kábíyèsí. Bí ẹ̀yin àgbà ṣe máa ń sọ pé àìní àrẹ̀mọ ń lé òyà àgbàlagbà, ẹranko burúkú ń lé mi bọ̀ kò yẹ ọlọ́dẹ. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ má bínú pé mo pò níwájú yín.
Mẹ́rin ọ̀pá mi. Ọ̀pá mi.
Wọ́n ní tí iná bá kú, á fi eérú bojú. Bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, á fi ọmọ rọ́pò. Kábíyèsí, tẹ́ ẹ bá dàgbàdàgbà, tẹ́ ẹ relé ogbó, ọmọ yín ló yẹ kó wà lórí ìtẹ́ yìí kábíyèsí. Tá a bá wọ̀ kábíyèsí, olórí Tó yẹ kó máa jowú wípé ẹ fẹ́ fẹ́yàwó lé òun, ló tún sọ pé kẹ́ ẹ lọ fẹ́yàwó kábíyèsí. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀, kábíyèsí?
Olórí ti rojọ́ fún ẹ.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni.
That is it. Ọmọọba, nǹkan mẹ́ta kan wà ní ayé tó ṣe pàtàkì: àlàáfíà, ìdùnnú àti ìfẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà sílẹ̀ yìí ló exist láàárín èmi àti olórí. Ṣé ká wá sọ pé àbímọ àìbímọ ká fi gba gbogbo kìíní kú lọ́dọ̀ ara wa ni? Olórí is not complaining and we're happy together. Okay?
Kábíyèsí, ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n ṣá, bí ẹ ṣe ṣàlàyé fún mi yìí, ṣé ẹ ti bá olórí sọ bẹ́ẹ̀?
No.
Ẹ ṣàlàyé fún wọn.
Okay.
Tẹ́ ẹ bá ṣàlàyé fún wọn, á yé wọn.
Okay. Má sọ fún.
Dábẹ́.
Olórí.
Kábíyèsí.
Oníṣẹ́ ti jẹ́ o. Ẹni tó gbéṣẹ́ rán, ó ti jíṣẹ́ fún mi. Gbogbo nǹkan tó wà lẹ́nu ẹ̀ tó ti tú sílẹ̀ síta fún Oyèwọlé, gbogbo ẹ̀ lóyèwọlé ti sọ fún mi.
Kábíyèsí, ìgbà tí mo bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́, mo dẹ̀ wá rò títí, mo rò ó, mo rò ó, rò ó, mi ò lè rò, mo wá rò sọ́dọ̀ àbúrò yín wípé tí má lọ ṣàlàyé fún wọn, tó bá bá yín sọ, ẹ máa gbọ́. Ẹ wo kábíyèsí, tèmi yé mi, mo mọ nǹkan tí mò ń sọ. Ohun tó èèyàn bá yìí gbọ́ lèèyàn máa jókòó tẹ́tẹ́rẹ́, ṣùgbọ́n èèyàn ti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, èèyàn dẹ̀ ti mọ ohun tó tún máa jẹ́ ọ̀nà àbáyọ. Ah, kábíyèsí, ẹ jọ̀ọ́.
Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ tó bá mi sọ ò wọ̀ mí létí, kì í ṣe pé kò yé mi. But tí èmi fi kí tí mo fẹ́ ká realize ni pé èmi máa ń fẹ́ kí tí òun bá bá mi sọ̀rọ̀ títí ẹ̀ yé mi, kí tèmi náà yé ẹni náà. Yes. Nǹkan tá à ń sọ yìí, sórí ìyàwó tá à ń wá pé ká mú wọlé pò ní solution yìí, tí ó bá wọlé tán, tó bá wọlé tán, apá èmi àti ẹ ò ní ká mọ́. Ìfẹ́, ìdùnnú, àlàáfíà tó wà láàárín àwa méjèèjì ó ti di làgàtà nìyẹn, á kàn wọlé sí wa láàárín as làgàtà lápá ọ̀bá ní ká mọ́. Àmọ́ ibi tọ́wọ́ náà ti máa wá, àmọ́ ibi tó ti máa yàn wá, á kàn máa fi ìgbàgbọ́n ẹ lórí ni. Ìyàwó tèmi ti fẹ́, tèmi ti fẹ́, tá jíjọ jìṣẹ́ jìyà kó tó di pé ọ̀rọ̀ ọlọ́ba dé, kọ́mọ kankan wá dé lọ́sàn-án kan kó máa fi gbàgbọ́n lórí, ojú tèmi ò lè gbà á.
Ẹ wo kábíyèsí, kò lè kò tiẹ̀ irú yẹn ò tiẹ̀ lè wáyé láéláé.
Wáyé torí pé kò tí ì ṣẹlẹ̀ ni.
Ẹ̀yin náà mọ irú ìyàwó tẹ́ fẹ́. Ẹ mọ̀ pé mi ò kí ń rú, mi ò fọ́, mi ò dẹ̀ kí ń kọjá àyè mi. Báwo ni ìyàwó kan ṣe máa lóun fẹ́ fi igbá gún mi lórí àbíbá kan? Ọmọ tèmi máa mú wá, èmi ni máa mú ìyàwó wọnú ilé yìí fún yín. Kábíyèsí, ọmọ tí mo mọ àpàdé àlùdí ẹ̀ ni máa mú wá. Ọmọ tí mo mọ̀ pé kò ní sí problem, kò ní sí wàhálà, tájọ máa gbé nírọ̀rùn, òun ni mo mú wá fún yín. Fọkàn balẹ̀, òun ni máa mú wá kábíyèsí. Ṣé ìrò pé mi náà kọ́ máa lọ mọ́mọ kan ṣá? Mi ì sọ pé kẹ́yìn náà kàn fẹ́ obìnrin kan ṣá.
Olórí,
Kábíyèsí.
ọ̀rọ̀ ilé ayé yìí máa yé mi jù ẹ lọ.
Ó yé mi náà kábíyèsí, ó yé mi náà o.
Òwúrọ̀ mi jẹ́ ọ̀sán mi, ọ̀sán mi kò sàn mí. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá, ṣùgbọ́n kálẹ̀ sàn mí jòwúrọ̀ lọ. Fún mi lóhùn tó fún mi, má fi kan gbà kan lọ́wọ́ mi. Yé orí mi ò, má má jẹ́ rí dààmú láyé.
Ṣé kí n má parọ́?
Àti gbọ́dọ̀
You guys are beautiful. Fonzie, turn fún mi, mo fẹ́ rí ẹ dáadáa. Yeah, okay, it's okay. Vicky. Vicky baby. Can you turn? Jẹ́ kí n rí gbogbo nǹkan tó lọ́wọ́ fi sí ẹ lára. Sexy. Táṣẹrẹ ṣọpẹ́. Jẹ́ kí n rí ẹ tán. Ẹ̀mọ̀ kan. Ṣẹ̀rí téèyàn ò bá tí ń rìn pàdé ẹni tó yẹ kó pàdé, kò ní mọ bí tó máa dé. Níjọ́ tí mo ti fi ojú mi báyìí tí mo fi rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo ti mọ̀ wípé ẹ máa padà jèrè ara yín last ni. Yes, reason nìyẹn tí mo fi kó yín mọ́ra pé kẹ́ wà lọ́dọ̀ mi, kẹ́ lè bá wúlò fúnra yín. Okay, straight to the business. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo fẹ́ ràn yín níṣẹ́. Mo dẹ̀ fẹ́ tẹ́ bá débi tẹ́ ń lọ, mo fẹ́ kẹ́ cooperate. Mi ò fẹ́ kẹ́ lọ bójú mi jẹ́ bẹ́ẹ̀ rárá. Yes, in fact, mo fẹ́ kẹ́ ṣe ju bí èmi gan ṣe máa ń ṣe lọ. Mo dẹ̀ mọ̀ dájú wípé nígbà tẹ́ bá máa padà dé, ẹ máa rẹ́rìn bọ̀ ni. Yes, I'm very sure. Okay, ẹ lọ jókòó. Okay. Okay.
Alpha.
Oh.
Màmá ni màmá. Màmá nìyẹn.
Mo rí i pé gbogbo yín lẹ ń jẹ́ ara yín dáadáa.
Very, very well.
Anyway, ẹ̀yin guys, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mi ò dẹ̀ fẹ́ kẹ́ parọ́ fún mi. Ṣé àwọn ọmọ mi tó wà níbí báyìí, ṣé wọ́n ń ṣe nǹkan tẹ́ fẹ́ fún yín?
Very, very well.
Mo mí pé ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ wọ́n ṣe ń kó fún yín.
Mama, wọ́n try. Wọ́n ṣe dáadáa. Wọ́n perform well, Ọlọ́run.
Especially this one. She's a German machine.
Ṣé rí ọmọ yìí, ṣé ọmọ kan tó ń pè ní pencil? Ọmọ yìí ó ń twist. Pencil ẹ̀ ò lè kàn án.
Anyway, kò jọ mí lójú. Iṣẹ́ ẹ̀ gangan nìyẹn.
I can see.
Yes, so how? Me? Ah ah, ó ga ọ. Mo trust wọn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, bọ́dá Lásìsì, áńgù tí mo bára mi nìyẹn. Òun ni mo wá wò wípé nígbà tó di dandan báyìí kí kábíyèsí fẹ́ yàwó, mi ò dẹ̀ fẹ́ kán ṣàkàn lọ mú yàwó kan ṣá. Mo wá ronú sí Fíkáyọ̀mí torí mo mọ̀ ọmọ tó dáa ni, ọmọ tí mo tọ́, tí mo mọ ìwà ẹ̀, òun ni ọmọ tó bí léere tó dẹ̀ gbẹ́kọ̀ọ́ lé, ọmọ tó dáa, ọmọ tí ò kì í fà wá wàhálà, tí kò ń ró, tí kì í fọ̀ bíi tèmi bì ni mo ṣe wá wò ó pé kí n tọ̀ yín wá, kí n mú sọ́dọ̀. Ọmọ mi náà ni kájọ máa fara yíra, òun ni mo ṣe wá.
Èmi tó kì í ró kì í fọ̀ tó wí yẹn ló múnú mi dùn, èmi ló fi yẹn jọ.
Kò jọ yín.
Mo ró.
Ẹ rò.
Mo fọ̀.
Ẹ fọ̀ gidi. Bẹ́ẹ̀ ni bọ̀dá Lásìsì.
Ó bọ́lága díẹ̀ pẹ́ ọlọ́ba bọ̀rún kẹ ló tó àṣírí mi fún ẹ.
Ẹ ṣe mi wàá mọ̀ díẹ̀ náà bẹ́ẹ̀ ni.
Wúrà wúrà la padà fún ojú mi ayé tẹ̀sí òjẹ́ ní bí ẹ ti ń jẹ yìí. Mo ti dá májẹ̀mú pé gbogbo ohun tí ẹ̀gbọ́n ẹ bá fẹ́ láyé tó máa múnú ẹ̀ dùn ni màá máa ṣe fún un. Nídìí èyí, gbogbo ohun tó bá ti fẹ́ ni màá máa ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé mo ti lọ́kàn pé ọmọ mi ò ní lọ ìdílé ọba láyé. Ìfọkànbalẹ̀ ò sí bẹ́ẹ̀. Ìkejì, Mi ò fẹ́ kọ́mọ mi ya ilé olórogún. Ṣùgbọ́n bá mo tẹ̀sí wá promise ẹ, kí ni kí n ṣe báyìí?
Ẹ wò, ẹ fọkàn balẹ̀, èmi ò kì í ṣe olórogún, mi ì ṣe orogún Fíkáyọ̀. Orogún tọmọ tìyá lájọ máa ṣe ń bẹ̀. Ṣó ti yé yín? Ilé ọba tẹ̀ ń wí yẹn náà, lóòótọ́ náà máa ní ilé ọba ní ìyọnu, ilé ọba ọkọ tèmi kò sí ìyọnu kankan bẹ̀. Ìrọ̀rùn ni ọ̀rọ̀ wa bá dé ń bẹ̀. Òun náà ròyìn fún yín tó bá wọlé tán.
A kì í parí lẹ́yìn òbí. Torí Fíkáyọ̀ ọ̀rọ̀ ẹ̀ ó ti di bọ́ọ̀lì gé pátápátá láti church, ilé, lecture, church, ilé, lecture, n tó ń ṣe nìyẹn.
Ohun tó dáa fọmọlúwàbí
Mo máa fún scarf mi tí báyìí ni o. Ah!
ó dáa kọ́mọ gbẹ̀sìn.
A máa ka Bible bí. Ẹ̀jẹ̀ ń bá sọ kọ́lọ̀ jẹ́ gbọ́. Kẹsẹ̀ bá ti kó sí lórí. Àmọ́ o, ṣé ẹ̀mí ni kó má lọ church yẹn ní ìṣòro o.
Àwa náà ń lọ ṣọ́ọ̀ṣì, à ń lọ ṣọ́ọ̀ṣì.
Fíkáyọ̀, bí wọ́n bá sọ pé má lọ church yẹn fẹ́ pa nìyẹn o.
Ẹ̀sìn dà, ó dáa kéèyàn gbẹ̀sìn kó mú ẹ̀sìn ní kókó, àdúrà náà ni.
Ṣe fẹ́ gbọ́, ẹ̀yin guys, nísìnyí tẹ́ ti sọ wípé àwọn ọmọ mi ń fún yín bó ṣe wù wọ́n, ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún tó túmọ̀ sí pé kinní mi ó gbọ́dọ̀ bọ́ sí i.
Kí ló ṣẹlẹ̀? Òde o. Church, ariwo church nìyẹn, wọ́n lè máa lù lọ́wọ́ church. Ó wà lẹ́gbẹ̀ẹ́ akọrin. Mo ti sọ pé máa fi fóònù sí vibration, tó bá lùlù church á vibrate mọ́ lápò á lè gbé.
Mi ò filẹ̀ ó bá mo sọ.
Ṣé mọ̀ kan tó pè Boris?
Hello? Bless you, sir.
Bless you too. Orí bless you, daddy. Bless you too. Wo Olúwafikáyọ̀ mi, òun láti rí mi, ó pẹ́ jù the next 2 hours.
Okay, sir. Right away, sir.
Ó wà church.
No, mo wà ní school, but tí n bá kúrò school, màá gbàbẹ̀ lọ sí evening service ní church.
O tún lọ sí evening service. Ah, wo bí wo bí wo bí fìkánlẹ̀ ní méjèèjì. Wà á padà lénìí.
All right, sir.
Fíkì. Ah! Kí ló ṣẹlẹ̀? Ó lóun lọ sí evening service. Mo á ní kó fìkan lẹ̀ pé aṣá padà lénìí. Ó lóun ti gbọ́.
Ṣé o ti ń bọ̀?
Ó lóun gbọ́.
Ìṣe padà làásìsì.
Ó mọ̀ kí a bá fi ọmọ sí ọ̀nà ẹ̀sìn kò ní lè ṣèṣekúṣe, kò ní lè lùwàkuwà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Olúwa sọ pé wọ́n máa gbọ́.
wọ́n máa gbọ́, bẹ́ẹ̀ ni.
Tí Fíkáyọ̀ bá wàásù fún ẹ báyìí láti Genesis tó wà ní Bible yẹn dé Revelation, ó mọ̀ lórí.
Mo máa inú mi dẹ́ orí mi dẹ́ wú bẹ́ẹ̀ ṣe.
Àrí Timothy orí kẹrin, Rúùtù orí karùn-ún.
Orí mi wú bẹ́ẹ̀ ṣe sọ yìí.
Ó ní mú irọ́ rẹ̀ jùlẹ̀ gba inú atẹ́gùn ni wọ́n ti mú rọ̀ tiẹ̀ ní kí ló ṣẹlẹ̀?
I get mama for my back now.
Ẹ jẹ́ jọ, ṣé nǹkan tó sọ yìí, ṣé church kọ́ la wà yìí ni?
Oh, church.
Anyway, ẹ jẹ́ ara yìí.
Fún mi lóhun tó fún mi, má fi kan gbà kan lọ́wọ́ mi. Yé orí mi ò, má má jẹ́ rí dààmú láyé.
Tí bá ti pè ẹ́, ó tún mọ̀ pé lérí tí mo fi pè é ní òbí kò sáyé rẹ̀ gbé. Olórí wúrọ̀ ọlá ó wà nínú lọ́dọ̀ wa. Ẹ wá wá wá, kí ló ń ṣe ẹ́? Torí èmi àti ẹ ló ṣe wá. N tó máa lé wa kó nù òṣì, tó máa lé wa kó nù yà, tó máa lé wa kó nù ẹ̀sìn ló torí ẹ̀ wá.
Ṣé fẹ́ fún yín contract ni?
Bẹ́ẹ̀ni, ìwọ dẹ̀ ní contract yẹn. Ṣé o mọ̀ pé olórí wúrọ̀ ọlá ò bímọ kankan? Ó wá lóun fẹ́ kó wá fẹ́ kábíyèsí kó lè máa bímọ fún kábíyèsí, ó tán.
Daddy mi, ẹ mọ̀ pé yẹn ò lè work now.
Kí ló dé tẹ̀lé wá?
Èmi sí kábíyèsí, ó jìnnà gan-an.
Jíjìnà kọ́, ọmọ là ń sọ̀rọ̀ pé kí ló kan jíjìnà ń bẹ̀. Àlẹ́ yìí ò bímọ, ó dẹ̀ ti àgírí pé kó wá fi ọkọ wọn ni wá jẹ sàrà olójó wọnú. Ṣé epo náà ni kò mú àbíyọ̀ kó dé palace kó sùn lẹ̀ kí o lóyún kó dẹ̀ bímọ káyé wá dẹ̀ change, kí ló ń jọmọ yìí?
But daddy, mo ní boyfriend tèmi, ẹ̀ dẹ̀ mọ̀ ẹ mọ̀.
Fíkáyọ̀, Olúwa fi kún ayọ̀ mi. Jọ̀ṣẹ́ boyfriend lóní. Ṣọ́mọ ni ìyàbọ̀ mọ̀.
Ó màmá ń kí yín dáadáa.
Boyfriend yẹn tó wá sílé ọ̀dọ̀ mi tó kí mi. Daddy mo ti ń lọ tí wọ́n ní ókè ó dàbọ̀ o tó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Mo kí yín dáadáa.
Ó dàbọ̀ tó mo sọ yẹn, ṣé kò yẹ kó mọ̀ pé owó ló máa fún mi? Ṣé táwọn máa ṣe nìyẹn? Kó bọ́ sílé ọlá tí wọ́n máa jọrọ̀, tẹ́mi máa jọrọ̀, tá a máa tẹ́tẹ́ bá ti wà lábẹ́ igi ọ̀dán.
tẹ́yẹ ṣe tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ tádìẹ ń ṣàwálẹ́sẹ̀ jẹ, ṣé tá a bá ṣe for life nìyẹn. Olórí lórí, Your Majesty the Queen. Sórí tí a bá ti ṣe, wàá gbádùn, èmi náà gbádùn, everything á wà okay.
Fíkáyọ̀ làwọn òbí mi sọ mí. Fíkì làwọn ọ̀rẹ́ mi máa ń pè mí. Àmọ́ ikú ni mí. Ikú tó ń bọ́mọ rìn, tọ́mọ ò fúnra. Wọ́n ní kí wọ́n jẹ́ olórí ní palace. Kò sí wàhálà. Àmọ́ o, màá fì wọ́n lákàlàkà. Ẹ̀mí wọn á fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Wọ́n mọ̀ pé ikú Fíkì ló wọlé tọ̀ wọ́n wá.
Fíkáyọ̀, Fíkáyọ̀.
Ẹ máa gbádùn ẹ̀mí ẹ.
Ṣé o ti gbọ́ tí mo sọ?
Má máa rò.
Bàbá rò kọ́, o ti gbọ́. Ṣé o ti gbọ́?
Olórí ẹ
Ẹ ṣàtọ̀ ma.
Ah, Fíkáyọ̀ ọkọ mi. Ìwé ò yàtọ̀ rárá látìgbà tí mo ti mọ̀ ẹ́ náà pẹ̀lú tẹríba ìtẹríba yìí náà ni. Àwọn ọkọ ẹ̀ ògbẹ́ ẹ̀kọ́ tó tún rẹ̀ kọ́. Olúwa wà pẹ̀lú dídé dídé jókòó.
Daddy mi, ẹ ṣé gbà mí lálejò.
Olórí, mo ti bá Olúwa Fíkáyọ̀ mi sọ̀rọ̀.
Báwo báwo?
Ó ti gbọ́, ó dẹ̀ ti gbà. Àwọn ẹ máa tọ́jú èmi náà.
Èsì wà láyé, fọkàn balẹ̀. Fíkáyọ̀ ọkọ mi, wo mi. Fọkàn ẹ balẹ̀. Ọlá máa yí ẹ ká ni. Inú ọlá mò ń mú ẹ lọ. Ibi tó ti máa là tó ti máa lù ní. Wàhálà kan dẹ̀ ní débẹ̀. Ó máa gbádùn dọjọ́ ogbó ẹ.
Olórí lórí.
Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Iná bá kú àfẹ́rù bojú o, bọ̀gẹ̀dẹ̀ kú àfọmọ́ rẹ̀ rọ́pò. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bọ́lọ́dì òkùnkùn sí nílé, ọmọ wọn níjogún ẹ̀bù o. Orí màmá jẹ́ rí dààmú
Ẹ káàbọ̀.
Á dáa fún yín o. Ṣé kábíyèsí wà ní palace?
Wọn sí ní palace mà, títí room lọ́wọ́ àmà. Ṣé àbúrò olórí ni wọ́n ni?
Obìnrin ẹ tún dé gbé borùn bí tó fi ń ṣọ́ ẹ̀ ní ṣọ́bẹ̀ ẹlẹ́gbọ̀nṣọ́ yóò ṣọ́ bí tó yẹ kó ṣọ́.
Nínú wèrè sọ̀hún jáde ajá dúdú.
Jẹ́jẹ́ jẹ́jẹ́. Wà á tó ń darí ọ̀rẹ́ mi ló mú wà bá wa. Kò máa sí nǹkan kan pákó lèmi gan wà.
Nígbà tẹ́yìn tẹ́ ẹ̀ jáde tẹ́ ẹ̀ mú kò wá bá wa táwa
Kò sí nǹkan kan rárá mi wà ní irú mo rò.
Tiẹ̀ tiẹ̀ di àti mọ̀ ẹ́. Wíwà náà kò sí náà ní.
Mi ò mọ̀ tó kù. Má lọ kọjú mọ́ sóògùn.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Kábíyèsí, Fíkáyọ̀ lórúkọ ẹ̀.
Fíkáyọ̀ mi.
Bẹ́ẹ̀.
Káàbọ̀ sáàfin.
Fíkáyọ̀ mi, dìde. Dìde kó jẹ́ kí kábíyèsí rí ẹ̀. Ó yá yí. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Ya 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 ye. Olórí, she's beautiful.
Yes, kábíyèsí.
Ẹ jókòó.
Fíkáyọ̀ mi.
Olúwa Fíkáyọ̀ mi àbí? Ẹ̀ẹ́. Kódà Fíkáyọ̀ mi, Kó tó di pé o máa lọ, kó yọjú sí mi.
Ah, kábíyèsí kò lọ lálẹ́ yìí, ibí yìí ló máa sùn.
Èyí ò.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Jẹ́ káyé mi sọ̀rọ̀ mínímíní o. Jẹ́ ńláyọ̀ dalẹ̀ orí o. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bóyá ò sí lára odò àti gbọ́dọ̀ nira o. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bí o sọ́wọ́ ọ̀tún mọ́ o, kò sí àdọ̀lẹ̀ orí jọ̀wọ́. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bíná bá kú àfẹ́rù bojú o, bọ̀gẹ̀dẹ̀ kú àfọmọ́ rẹ̀ rọ́pò. Orí mi ò máma jẹ́ rí dààmú
Yes o. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí wàá ṣe mọ̀ wípé Vicky baby gbogbo la celebrate lẹ́nu.
Yes.
Nítorí pé ọmọ mi Vicky tẹ̀ ń wò yìí, ó ti di olórí láàfin. Yes o. So now, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Mo fẹ́ kẹ́ ìpọ̀jù wa listen dáadáa. Ṣé rí bó ṣe wà yìí? Láti èmi lọ, mi fẹ́ kẹ́ máa pè ní Vicky. Yeah. Orúkọ ẹ̀ sì ni olórí. Kò pọ̀ kẹ́, kò pọ̀ kẹ́. Okay guys, so now gbogbo wa máa jókòó. Mo fẹ́ kí olórí tuntun ó bọ́ síta á fi jíta wọn.
That's okay, that's okay.
Yeah. Come on, let's do it. Bring it on. Go babe, go baby, go baby, go baby, go baby, go baby, go baby, go baby. Oh yeah,
Oh yeah, oh yeah, pa wọ́n.
Let's go. Hey, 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 hey. Go baby, go baby. Hey, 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 hey.
Oh shit.
Give it to them. Give it to them. Oh, ah, this is call for celebration. Hey, who dey bring? Eh? Eh? Eh?
Hello, Kábíyèsí.
Olúwafikáyọ̀mí.
Sir.
Báwo ni? Báwo ni exam tó ń ṣe lọ́wọ́?
Ewo, Kábíyèsí, fine, but exam yẹn gbó mi gan-an. But, oh, thank God, ṣá.
Èmi náà mọ̀ pé ó máa lágbára díẹ̀. Orí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wàá forí tì ní.
Okay, sir.
Sórí by the time tó bá parí ìwé ẹ tó wá di full olórí láàfin, you will be enjoying yourself.
Bẹ́ẹ̀ni.
Tó mo fẹ́ kó ti torí orí adé kó má forí tì. Ṣebí kò pọ̀ mọ́ ẹ ti fẹ́ẹ́ ṣe dédàjì àbí? Ó ti dà bẹ́ẹ̀. Tó bá ti parí exam, wàá tún ráyè fún mi ní palace àbí? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó dàbí pé kéèyàn wà nípò ọlá kó tún wá fìwé lé lórí, ó dá gan. Ìwọ náà máa recognize, ìwọ la máa mú káàkiri bíi ààyò ọba. Torí tí press people bá dé, ẹni tó kàwé náà máa gbé microphone fún. Thank you. Yeah, oh yeah, of course, I love you. I love you. I love you so very much. I love you more than you can imagine too. Thank you. Kò kọjú sí ìwé o.
Kábíyèsí, ẹ ṣé gan. Uh-uh.
Má tún jẹ́ ká ṣe kíìsì lórí fóònù, ìwọ ṣáà máa ṣe exam ẹ.
Oye ìgbà díẹ̀. I love you.
O ṣe dé, I will talk to you tomorrow.
Bye. Okay.
Tó ní kí n fún ọ ní kíìsì lórí fóònù. Ọmọdé.
Yé orí mi o, máma jẹ́ rí dààmú láyé. Jẹ́ káyé mi sọ̀rọ̀ mínímíní o, jẹ́ ńláyọ̀ dalẹ̀ orí o.
Kò yẹ kí n bẹ ní condition yìí náà. Kí ló dé? Kí laṣọ sì ń wá lọ́rùn ẹ̀?
Díolú, ìwọ gan ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Látẹ̀kan ló ti sọ fún mi pé alọ́rọ̀. Ó dẹ̀ wá dá mi dúró síbí báyìí látẹ̀kan, ó ò wọlé, kí ló dé?
Gbogbo question tó ń béèrè yìí ò normal náà. Èwo ni gbogbo ẹ dá mi dúró, kí ló ń sọ yìí náà? Ọ̀gbẹ́ni, kó gbogbo eléyìí dànù lára náà, kí ló ṣẹlẹ̀?
Adéolú. Oh, àbí o rò pé nǹkan kan ṣì lè pa èmi àti ẹ pọ̀ mọ́? Ah no, ó mọ̀ pé mo ti dolórí.
Stop that jàre. À, kí ló ṣẹlẹ̀ gan? Èwo ló ń jẹ́ mo ti dolórí? Wá, ọ̀rọ̀ pọ̀ dolórí ò sí ní nǹkan tó wà nílẹ̀ yìí o. Ṣó rò pé bí wọ́n ṣe ń pè ẹ́ lólórí tí wọ́n ń pè ẹ́ ní ìyàwó kábíyèsí yẹn, ṣó rò pé ó tẹ́ mi lọ́rùn? Èmi náà kàn mo kàn ń pè along pẹ̀lú wọn tí mo kàn ń rẹ́rìn ni. Aláyé máa ń ṣe gbogbo yẹn jàre àwọ̀.
Ah, ah, Adéolú kai, don't do that.
Fíkì.
Eh, sórí lẹ́yìn ìgbà tí mo ti di olórí láàfin, ó léwu fún èmi àti ẹ láti jọ ní nǹkan pọ̀. Olówó orí mi, ẹkùn ta gìrìgbèrè níjà, ọlọ́ṣọmọdìgbàbọ́ lọ́wọ́ ojú ojúmọ́ ire o, kábíyèsí o.
Yóò dáa fún ọ, ò ní bàjẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Ó ráwọn ìyá mi òṣòro gàgbà náà wà bọ̀ mọ́ kíkì o. Wọ́n ní jáwé kan wà mọ́ léwé kíni wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni, ikú ò ní gbọmọ lọ́wọ́ tiẹ̀, àrùn ò ní gbọmọ lọ́wọ́ tiẹ̀. Ó tó bá olórí, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣeun, ó ṣe àṣà àti ìṣẹ̀ṣe wa ó ti ń yé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ ṣé. Èmi ni mo jẹ́ kó mọ àṣà àti ìṣe wa. Ó ní òun fẹ́ jáde. Mo ní ṣé kábíyèsí ti ṣẹ́jú mọ́ ẹni? Lólórí bá ní òun àti kábíyèsí ò jà. Àwọn ò já ó kò sí nǹkan. Mo wá sọ fún wípé ó di dandan kí kábíyèsí kán wúre fún ẹ. Sórí wípé ìtumọ̀ ṣé kábíyèsí ti ṣẹ́jú mọ́ ẹ òun nìyẹn. Wọ́n wúre àbí wọ́n wúre? Káre.
Ọ̀yá, jókòó, jókòó.
Jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ayé ẹni.
Ẹ máa ṣàlàyé gbogbo ẹ̀fọ́ náà ni ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ náà ló máa máa mọ̀. Ẹ olórí àgbà, ṣé ẹ ti sọ tó díkà méjì fún?
Mi ò tí ì sọ fún un.
Èwo tún ló ní ìka méjì?
Ó yẹ kẹ́ ẹ ti sọ fún.
Oníkà méjì. Ṣé o rí? Ìtumọ̀ ẹ̀ ni wípé àṣà àti ìṣe wa ní ààfin wa ń bì. Obìnrin kóbìnrin tó bá ti fẹ́ kábíyèsí, ọkùnrin kankan ò gbọ́dọ̀ tún gorí ẹ̀ mọ́ táyé máa fi parẹ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wo olórí, òfin pọ̀. Èmi tí mo jẹ́ olórí àgbà gan mi ò mọ̀ tán. Díẹ̀ nìwọ náà máa máa mọ̀, máa máa mọ̀, máa máa mọ̀. Ẹ́ ó pọ̀.
Ọ̀pọ̀ ẹ odò adágún.
Ah, odò adágún.
Gbọ́ aláyé fìyẹn lẹ̀ jàre, ọ̀gbẹ́ni fìwásùn lẹ̀. Gbàgbé ẹ̀ jàre ẹ̀hẹ́. Kí ló tí wọn náà kàn ṣe bìlífù nínú pé àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ tó máa ń kó sí yín lọ́pọlọ, tó máa fi ń dọ̀tí ọpọlọ yín, tó máa fi ń sọ nǹkan míì sínú ayé yín? Ẹ̀ẹ́dẹ̀ máa bìlífù yẹn wá ó di olórí omi mean anything o. Gbogbo tó ń sọ yẹn ń sọ̀rọ̀ aláyé gbọ́ gbogbo jẹ́bẹ̀jẹ̀bẹ̀ tó wọ̀ sọ́rùn jáde àfìyẹn lẹ́jọ́.
Díolú, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Sórí anybody tó bá ti fẹ́ ọba kò ní àǹfààní láti bá ọkùnrin kankan ní àjọṣepọ̀ mọ́ Kò ṣe nítorí àǹfààní tèmi o, torí ti ẹni.
Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, sórí nǹkan tí aláìgbàgbọ́ fi ń ṣe ara ẹ̀ ló pọ̀. Sórí àwọn culture and traditions yìí, ó rí lò, kò rí lò. Is either it's superstition or not, let's follow the rules. Because a lè sọ pé kò real, kó lọ real. And tá bá dẹ̀ ní ká wò náà, àṣà àti ìṣe wa ni, ẹ jẹ́ ká mú lò.
Fíkáyọ̀.
So, Diolu, I'm sorry.
Ìwọ ló ń pa ìtàn oríṣiríṣi níwájú mi báyìí. Níwọ tí mo mọ̀. Torí pé olọ́dún olórí ṣé.
Diolu, change is constant.
Yes.
We'll see you later.
Sílẹ̀ dá. Àbí kankan ń ṣe Fíkáyọ̀ yìí? Wo Fíkáyọ̀, jẹ́ kí n sọ fact fún ẹ, gbogbo ọlọ́dí olórí láàfin tí kò ní jẹ́ kí n tó máa ń ṣẹlẹ̀ tẹ́tẹ̀lẹ̀ kó máa ṣẹlẹ̀ mọ́ yẹn, kò lè work o, kò lè work o. Àbára ọmọ yóò yá ni. Fíkì.
Kábíyèsí, báwo wà ní ibi tẹ̀lé?
Ká ló tẹ̀lé wa ni o bá gbádùn ara ẹ̀. Ok, state governor wa.
Oh,
Àwọn ọba tó wà ń bẹ̀ wọ́n less than 27.
wow.
These are people tí mo fẹ́ kó o meet, kí wọ́n náà kó jolly pẹ̀lú wọn, kó mọ̀ pé olórí tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ fẹ́ òní yìí o. You don't understand this thing now. Ìwọ náà kí ni ẹ máa lọ, profile ẹ máa lọ sókè when you meet these people. O ní láti mix up.
Mo wò kábíyèsí, ẹ̀yà tó olórí ṣáà ti lọ. Mo ti dẹ̀ mọ̀ pé mi ò really like máa jáde, but I'm happy you enjoyed yourself, ṣá.
Olórí máa gbọ́, olórí òṣèṣẹ̀ máa lọ.
Àgọ́lọ́ fún Fíkáyọ̀, olórí Fíkáyọ̀, kò sí bẹ̀rù ẹ́, ìwọ ló ní nǹkan ẹ̀, o ti gbọ́. Kábíyèsí, akó àtàrọ̀.
Ibi tá a lọ náà ni mò ń ròyìn fún olórí ẹ.
Ibẹ̀ dùn, ìwọ náà òun náà sì máa lọ ìgbà tó bá yá, ó máa tó kọ̀wọ̀ náà, àbí? Ẹ wo, ó tilẹ̀ mi, mo fẹ́ lọ fẹ̀gbẹ́ lélẹ̀, kábíyèsí.
Okay, ma.
Ẹ meanwhile, ẹ má tilẹ̀kùn, mò ń bọ̀ mbẹ̀ yẹn.
Ó dàrú.
Ọ̀rọ̀ wà tí a fẹ́ sọ.
Àlọ́rọ̀ kábíyèsí, ó yé mi. Ẹ wò, mo ti yọ̀ǹda yín fún olórí Fíkáyọ̀, odidi ọ̀sẹ̀ 6, ẹ jọ máa ṣègbádùn ara yín ni. Nítorí tá à ń wá ni kó lè tètè tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣé ma.
Ó yé mi àmì bó ṣe wù mí lálẹ́ yìí.
Ìyá ní ẹ má ṣe bẹ́ẹ̀, bó ṣe wèmí gangan ni mo fẹ́ kẹ́ fara mọ́. Ẹ mọ tá à ń wà. Tẹ́yìn náà bá ṣiṣẹ́ kárakára, á tètè wọlé wá fún wa. Ṣé ẹ mọ̀ ni? Bẹ́ẹ̀ ẹ bá wá.
Ó yé mi.
Àti tilẹ̀kùn àti yí kọ́kọ́rọ́ sí ẹ máa wà. Ẹ ó dàárọ̀, ó dàárọ̀, kò fi
Àgbékẹ́, ṣé ọ̀rọ̀ tẹ́mi ń sọ òye
Ó dára mà.
ó jayé lórí.
wa?
Nígbà wọn ti yọ̀ǹda wa.
Mo lè ti gbọ́, ti gbọ́.
Ó yá, ẹ dìde jẹ́ wọlé.
Náà ní sùúrù tí n bá ti wọ yàrá ẹ̀wọ̀n pé since tí
Kábíyèsí ẹwọ, ẹ dìde jẹ́ wọlé tẹ.
ní sùúrù àìrọ́ dòdòdòdò àpá ó wúlò Fíkáyọ̀, má jẹ́ ká ṣe yẹn bí báyìí.
Kábíyèsí, ẹ ṣá mi jẹ lọ́wọ́ kan.
Ṣé o tí ń bá wọ yàrá wa bẹ́ẹ̀, gbogbo tó bá wù ẹ́ tó bá fẹ́ dánwò kò fi mí ṣe.
Kábíyèsí, ó yẹ dìde jẹ́ wọlé.
Ẹ ṣé ká tẹ̀lé ẹ ìwọ nìṣó, ìwọ nìṣó ti yé mi.
Ẹ ó yẹ dìde.
Olórí, dókítà, ṣé ẹ bínú pé mo dá yín dúró? Ẹ má bínú. Olórí àgbà ńkọ́?
Ẹ wo, àlàáfíà lọ wà.
Kábíyèsí náà ńkọ́?
Kábíyèsí náà wà, everybody wà okay.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, doctor, báwo dé wá ní result test tí mo wá ṣe, ṣó ti jáde?
Ó ti jáde. Olórí, congratulations.
I don't get.
You are 3 weeks pregnant.
Oh my God!
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, thank you.
Lásìkò yìí báyìí, ẹ gbọ́dọ̀ ṣe anything tó dàbí wàhálà rárá. Ẹ máa wá fún antenatal. Ẹ máa láti register as fast as possible. You come for regular checkups. Máa pe kábíyèsí, gbogbo nǹkan tó kù máa ṣàlàyé fún kábíyèsí lórí fóònù.
Doctor, I'm going to be a mother. Oh, she is. Thank you. Thank you very much.
Ó ti ṣe o, Bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe.
Olórí.
Kábíyèsí.
Ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù ṣé bẹ́ẹ̀ ni?
Bó ṣe rí nìyí, dókítà ti confirm pé Fíkáyọ̀ ti lóyún.
Oh my God.
Ah!
Fíkáyọ̀ mi ti lóyún.
Bẹ́ẹ̀ ni.
Oh, this is good news. This is very, very good.
Ah! Yeah!
Ó ti ṣe o. Bàbá ti ṣe o.
Bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti bà wá lẹ́rù bàbá ti, ó ti ṣe.
Ohun tó ń bà mí lẹ́rù, bàbá. Congratulations.
Congratulations, sir.
Oh my God. Olórí, thank you very much.
Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe.
Thank you very much.
Kábíyèsí.
Ah, ó ṣe gan ni.
Kábíyèsí.
Ah, ṣé ẹ rí oore tí Ọlọ́run ṣe fún wa yìí?
Ah!
Àwa kàrẹ̀. Olórí tiẹ̀ náà
Àmín, àmín, àmín.
dé, ayọ̀ yẹn á wá pọ̀. Oh my God, I am so happy.
Thank you, kábíyèsí.
Mi ò mọ bí tí ti fẹ́ mú o. Ok, ẹ jẹ́ ká celebrate.
Oh, better.
Ọmọ yìí dà, àfìláká. Àfìláká. Ẹ wò ó, kó àwọn títí ó wà nínú kìíní bẹ̀yẹn wá. Kó dẹ̀ kó àwọn glasses. Sit down, sit down, let's celebrate. Ah!
Kábíyèsí, ẹ ti pàṣẹ, àṣẹ dẹ̀ ni ọba ń pa. Gbogbo bẹ́ẹ̀ ti sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò sẹ́ni tó gbọ́dọ̀ yẹ padà. Èmi náà máa gbé fóònù tàbá ti dé palace nsìn, máa pè wọ́n báyìí báyìí ni kábíyèsí sọ o, àṣẹ ti gùn.
Ẹ iṣẹ́ wa rí tìbí tá à ń sọ tẹ́lẹ̀. Tá a bá ti dé ààfin, a máa yànnà náà kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ṣebí ti àwọn onílẹ̀.
Tọ́ táwọn onílẹ̀, ẹ má gbà o.
Gbà
Ẹ má gbà o.
kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Olórí, kí ni nǹkan tó wọ̀ yìí? This is nonsense now.
Kí ló bá nínú kan tí mo wọ̀?
Kí ni ọba nínú nǹkan tí wọ́n mọ̀ pé wọ́n ló wà ní?
What is in vogue?
What is in vogue?
This.
Oh my God. Bí ẹni tó wà ní ìhòòhò ló ṣe wà naked.
Kí ló ṣàwọn tó ń bojú? Kábíyèsí, I don't like it. You're embarrassing me now.
You are embarrassing yourself. Look at the way you are now. What are you saying? You are embarrassing yourself.
What is back there?
This is bad.
Excuse me, please.
This is like you are naked.
Excuse me.
Kábíyèsí. Kábíyèsí. Olórí. Wọ́n ló wọ bọ́mbà, ó wọ gbogbo ẹ̀, ó ṣí gbogbo ara sílẹ̀ nínú ààfin. Èmi ò rò pé wọ́n lé lẹ́yìn kó tó mutí o.
Ẹ̀ẹ́, Fíkáyọ̀ fa sìgá.
Bó ṣe yà yín lẹ́nu náà ló yà mí lẹ́nu nígbà tí mo wọ yàrá Fíkáyọ̀ tí mò ń rí èéfín gbòòlà. Bí èéfín ṣe ń gba etí Fíkáyọ̀ jáde ló ń gba imú, ló ń gba ẹnu jáde. Ah! Ní ìrírú Ọlọ́run rí.
Fíkáyọ̀ ó ń fa sìgá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah! Ẹ wo ọtí tó mu òkèrè, kò mu ọtí pé bóyá àbí pé ọtí lásán, ọtí líle.
Ah!
Òun ni mo rí tí ó mu.
Fíkáyọ̀,
Fíkáyọ̀ ti kẹ́gbẹ́kẹ́gbẹ́. Bọ́dà Lásìsì ó ti ń bọ́ta lọ bá àwọn ẹgbẹ́ kan nítorí Fíkáyọ̀ tí mo mọ̀ òun kọ́ ni mo rí.
Fíkáyọ̀, Jésù Fíkáyọ̀ mi, Olúwa Fíkáyọ̀ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Kò Jésù kankan. Fíkáyọ̀ ti ń kó ẹgbẹ́kẹ́gbẹ́. Tẹ bá rí ohun tó wọ̀, ibi báyìí gbogbo bíbáyìí yé báyìí ìhòòhò ni, ibi báyìí lọ sókè báyìí Gbogbo ara ẹ̀ là ń rí gbogbo. Fíkáyọ̀ ṣe dáadáa. Fíkáyọ̀ ti ń báwọn èèyàn tí ò da kan rìn tí àwa ò dẹ̀ mọ̀ tí ò wọ̀n sí wa.
Fíkáyọ̀.
Mo tún wá bá Fíkáyọ̀ sọ̀rọ̀, ó sọ fún mi wípé kí n fi wúlò òun lára wọn.
Ó sọ bẹ́ẹ̀.
Bó ṣe sọ fún mi nìyẹn.
Wúrà ó ti tó.
Ó ní kí ló kọ́ mi bẹ́ẹ̀.
Ó ti tó wúrà. Wúrà lá. Wà pélé gbọ́. Máa gbé gbèsè.
Ejò.
Fíkáyọ̀ fa sìgá.
Ó fa sìgá o.
Ó fa sìgá.
Ó fa sìgá ni mo rí.
Èéfín yọ mú Fíkáyọ̀.
Ó yọ mú. Kó tó dèrò onígbó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè múra sí. Ẹ jọ̀ọ́, ẹ má jọ̀ọ́ pẹ́.
Wúrà, ó fa sìgá.
Ó mo ṣe sáré wá báyìí. Mo sáré wá báyìí.
Ó fa sìgá.
Ó fà.
Máa gbé gbèsè.
Ẹ ṣé.
Mi ì mọ nǹkan tí mo ṣe fún olórí. Mi ì mọ nǹkan tí mo ṣe fún olórí. Tí n bá gbégbá, mi ò mọ̀ gbé. Tí n bá ṣàwo, mi ò mọ̀ ṣe. Tí n bá rìn, mi ò mọ̀ rìn. Ṣe látìgbà tí mo ti wá lóyún báyìí, lólórí àgbà ti bẹ̀rẹ̀ sí ní ní ayé mi lára. Wọ́n tún náà máa fìtìná tì mí débi pé oyún inú mi yẹn ó máa jábọ́. Kò tún ṣe pé ó máa jábọ́ nìkan o. Wọ́n ní pé ó máa jábọ́, mo máa kú dànù. Dádì mi, kí ni mo ṣe?
Wúrà ọlá sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni èwo.
Wúrà ọlá sọ wípé oyún inú ẹ máa jábọ́, ó máa kú dànù.
Ọkọ tó sọ fún mi nìyẹn, ọmọ máa bú mi, èmi ọmọ òṣì, èmi ọmọ tí mi lẹ́kọ̀ọ́, wọ́n sọ pé ẹ̀kọ́ mi, ẹ̀tọ́ tí lékejì sí mi rárá àtọ̀, mi ò ṣe é mú yangàn, irú bàbá nírú ọmọ, ẹ wo oríṣiríṣi, kó tó má sọ nìyẹn.
Ó sọ bẹ́ẹ̀. Ṣé ẹni tí ò nílò aṣọ kì ní kaṣọ máa yá? Ìgbà tí ò nírú ẹ, kí ló fẹ́ mọ fálu ẹ? Mo sọ náà.
Ṣàmọ̀ mi náà.
Nígbà tó wá bá mi sọ̀rọ̀ ẹ, ọmọ mi mú gbó, ọmọ mi mú sìgá.
Ha!
Ó lóun fa sìgá.
Ha!
Ó lóun mu ọtí, mo ní Fíkáyọ̀ ló ṣe yìí.
Ha!
Má kì í mọ́, fi èmi àti wúrọ̀ lálẹ́.
Daddy, ẹ má jẹ́ kí ẹ ṣe mí o. Daddy, yes. Daddy. Daddy. Mo ti mọ̀ kankan. Ní pálásì. Màá fìyín lákàlàkà, èmi yín á fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Daddy, daddy,
Mo gbàgbé 20,000 sínú mọ́tò yìí nígbà tí mo gbé
Mẹ́ èmi náà gbé bọ̀dà. No, èmi àná ọba ní bọ̀dà lásì lẹ́nu ẹ̀. Tó bá tiẹ̀ ń fẹ́ bọ̀dà lásì látijọ́ tí mo jẹ́ ọ̀rẹ́ ẹgbẹ́ ṣe bọ̀dà lásì tó mo bá pè mí sí. Mo wá wọ̀ ọ̀nà ni o. Orí ìfẹ́jà lálẹ́ odò. Tí nǹkan kan bá ṣe Fíkáyọ̀, tí nǹkan kan bá ṣe Fíkáyọ̀, wà á rántí pé ó wọlé ayé rí ni. Fúnra mi ni màá pa ẹ́. Ẹ wọ́ ọ̀nà ẹ̀. Ọlọ́kadà tó ní wà lẹ́kẹ̀kẹ́ náà. Ọlọ́kadà tó ní wà lẹ́kẹ̀kẹ́ náà. Wọ́n yá wèrè sá. Sẹ́yìn ọmọ pé ọmọ pé padà lọlé ẹsẹ̀ jẹ́ ọ̀nà. Wọ́n á lọ kí ní lọ fún mi dá. Another solution.
No solution.
Ẹ jẹ́ kó tẹ̀lé mi, kó bí ọmọ sílé mi, àgbọ̀rọ̀.
Pálásì máa laná lẹ́yìn. Àwọn ṣí ẹ̀rẹ̀! Orí yìí burú ni! Ta ló lórí? Níbo lẹ ti rán lórí òṣì èmi kò fìkì?
Ikú jẹjẹ, ikú fìkì, ikú ti wọ palace, ikú ti wọ palace.
Èmi ló lórí, kò dẹ̀ ní dàkú gbogbo yín. Mo ò bẹ́ẹ̀ ṣí èrè. Mo ò gbórí yín burú ṣá. Ẹ ṣí èrè ni. Kábíyèsí! Olórí ẹ̀kọ́ síta mi bàbá pa ọkọ yín pẹ̀lú lẹ́kọ̀ọ́ náà. Mo ò lè burúkú nìyẹn. Èmi kò fìkì. Èmi àti ìbàjẹ́ lẹ́nu.
Ta nìyẹn? Wọ́wọ́.
Ayé wọn. Sílẹ̀kùn ìjọ.
Olórí ń bọ̀ ẹ́ ní sùúrù.
Olórí. Sílẹ̀kùn. Wà á mú ẹ sọ́wọ́ wà ní sílẹ̀kùn àjọ. Olórí. Orí ẹ̀rẹ́ máa yí. Ó lè ṣe ìjà orí ìta ẹ̀ ṣá.
Ìwọ, ó pa kábíyèsí, ó pa kábíyèsí, ẹ̀wọ̀n ló máa kú sí, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìwọ.
Ẹ kábíyèsí, wọn á mú wá sí ìdánilójú yín wípé gbogbo àwa olóyè pátápátá pátápátá, ẹ̀yin la máa dúró sí, la máa wà níwọ̀n ìgbà tó wáyé pé gbogbo èròǹgbà yín láti tún ìlú ìṣe ni, ẹ̀yin la máa wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Inú tèmi tiẹ̀, nítorí wípé ọba Oyèwọlé Adégbóyèga wọ́n gorí ìtẹ́ bàbá wọn. Ìyí tó wá dùn mọ́ mi jù òun ni wípé kábíyèsí láwọn ò ní kóyún obìnrin kéré. Kábíyèsí, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí.
Ẹ̀yin olóyè, kábíyèsí, ẹ ṣé gan-an ni, dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Ẹ ṣé. Olórí àgbà tí mo ní kí ẹ pè wá fún mi lẹ́ẹ̀kan kan.
Wọn náà ti ń bọ̀, kábíyèsí.
Wọn náà ti ń bọ̀. Ẹ má bínú, ẹ̀yin olóyè. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí ó ṣojú yín. Bí mo ṣe ní kọ́ pé olórí àgbà wá fún mi.
Kábíyèsí.
Olórí.
Ìyá wa.
Kábíyèsí.
Ìyá wa.
Ẹ̀yin olóyè o, mo kí yín o.
Ẹ jókòó, olórí. Ẹ jókòó. Olórí, mo gbọ́ wípé ẹ fẹ́ kúrò láàfin. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí èmi tí mo gorí oyè lẹ wá pinnu pé ẹ fẹ́ kúrò láàfin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, ohun tí mo rò pọ̀. Èmi fúnra mi kọ́ ni mo wá sáàfin fúnra mi. Nígbà tí ọkọ mi tó fẹ́ mi sáàfin tó ti wàjà, kí ni mo tún fẹ́ máa jókòó ṣe? Mo dẹ̀ wàyíká, mo wo gbogbo ẹ̀ náà. Kò sí ohun tí mo lè tọ́ka sí wípé mo ti torí ẹ̀ fẹ́ jókòó. Ó ní mo ṣe rò wípé kí n tẹ̀síwájú, kí n padà ságbolé wa, kí n má bàa jẹ́ ìdíwọ́ fún yín láàfin. Kò sọ́mọ, kò kú sọ́kọ, kí ni mo fẹ́ máa jókòó ṣe?
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, mo rò pé olórí rí sọ.
Wọn ò rí sọ.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o.
Wọn ò rí sọ.
Kábíyèsí.
Gbogbo wa la mọ ipa ribiribi tí olórí àgbà kó nínú ayé ẹ̀gbọ́n tèmi tó jẹ́ ọba tàná. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà. Wọ́n wá náà fẹ́ kúrò láàfin. Èmi Olúgbà ti ìlú Ìgbà, mo pa ní àṣẹ pé kí olórí àgbà kí ó di ìyáàfin. Bẹ́ẹ̀ ni, mo wá fún yín ní àǹfààní kí ẹ máa bá ọba jíròrò, kẹ́ ẹ máa gbà mí ní ìmọ̀ràn gbogbo ìgbésẹ̀ tí n bá ń gbé tó kù díẹ̀ káàtó láàrin ìlú, ẹ pè mí kẹ́ ẹ bá mi sọ. Bẹ́ẹ̀ ni, mo tún wá fún yín ní àǹfààní kẹ́ ẹ máa bá àwọn olóyè yìí ṣe ìpàdé papọ̀ nínú ààfin yìí.
Kábíyèsí o,
Kábíyèsí o, kábíyèsí o. Ẹ lọ máa jíròrò nípa ìtẹ̀síwájú ìlú yìí.
Kábíyèsí o.
Ṣé mo sọ fún yín pé lásìkò ọba tí a yìí, ìlú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn ni?
Ó tiẹ̀ ti ń dùn.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí o.
Kábíyèsí, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á pẹ́ lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ á dókinni. Ẹ ní ṣìlò, kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àìgbàgbé àti àfọkànsí tẹ́ ṣe pẹ̀lú mi, tẹ́ ronú pé kí n sì dúró sáàfin. Ìròyìn pọ̀ torí wípé ó wà nù tẹgbẹ̀mí mi là nìyẹn. Tí n bá lọ dá wà, mo mọ ohun tí mo lè ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí. Mo wá fi ń dá yín lójú pé màá tì yín lẹ́yìn lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn bàbá yín. Ẹ ní ṣi àṣẹ pa, ẹ ní ṣìwàwù.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Gbogbo ohun tẹ́ bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere.
àṣẹ.
Ẹ ṣé lẹ́ẹ̀kan sí, kábíyèsí. Ẹ̀yin olóyè, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó tún wá kù kan o, kò tán síbẹ̀. Àpátímẹ́ǹtì tí ẹ̀yin àti ẹ̀gbọ́n mi ọba àná tó ń ṣe ọkọ tiyín tẹ́ ẹ jọ ń gbé kó tó kú, lórúkọ gbogbo ìjókòó yìí àti gbogbo ìlú, mo yọ̀ǹda ẹ̀ fún yín.
Bínú bá kú àfẹ́rù bojú o, bọ̀gẹ̀dẹ̀ kú àfọmọ́ rẹ̀ rọ́pò. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bọ́lọ́dì òkùnkùn sí nílé, ọmọ wọn níjogún ẹ̀bù o. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Ìṣẹ̀dá orí mi mo bẹ̀ ọ́, máa fọmọ pọ́n mi lójú o. Yé orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Ìgbà mẹ́ta nígbà o, nígbà ẹ̀dá láyé. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́, kàlẹ́ sàn mí jò òwúrọ̀ lọ. Òwúrọ̀ mi jẹ́ ọ̀sán mi, ọ̀sán mi kò sàn mí. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá, ṣùgbọ́n kálẹ̀ sàn mí jò òwúrọ̀ lọ. Fún mi lóhun tó fún mi, má fi kan gbà kan lọ́wọ́ mi. Yé orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Jẹ́ káyé mi sọ̀rọ̀ mínímíní o, jẹ́ ńláyọ̀ dalẹ̀ orí o. Yé orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bóyá ò sí lára odò àti gbọ́dọ̀ nira o. Yé orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bí o sọ́wọ́ ọ̀tún mọ́ o, kò sí àdọ̀lẹ̀ orí jọ̀wọ́. Orí mi ò máma jẹ́ rí dààmú láyé. Bíná bá kú àfẹ́rù bojú o, bọ̀gẹ̀dẹ̀